الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا إخوتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba alágbára alágbára lérí gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá.
الله.
Ọba oníkẹ́, ọba aláàánú lérí wa. Àánú Ọlọ́run ní o fún ṣiṣẹ́ tí Ọlọ́run ọba ṣẹ́ èmi yín kò fi di ọjọ́ ìní.
الحمد لله.
Kò wá ṣẹ́wà kù lérí àwòrán tá a fẹ́, kò ṣẹ́wà kù pẹ̀lú àmódi. Ó tún wá ṣẹ́wà kù pé ká máa bẹ lẹ́ni tí ó máa tẹ tọ́ ọ̀nà tá Ànábì wa Muhammad lálẹ́.
صلى الله عليه وسلم.
Èyí ni pé a tún bára wa nínú yàrá Islam, ẹ̀sìn àsìnlá tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí yẹ̀ wò, a máa rí i pé ọpẹ́ wa síwájú Ọlọ́run títí lọ ni.
الله.
Kò wá ní sí bá a ṣe mọ ọpẹ́ náà dá tó tí ó ṣe déédéé àwọn oore lọ́lọ́kan ọ̀jọ̀kan tí Ọlọ́run ṣe fún wa.
الله.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin àti lóbìnrin, àdúrà mi síwájú ẹnìkọ̀ọ̀kan wa lónìí ni pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Kí ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àtòrí àjẹ́ ẹ̀jẹ̀ tán rẹ̀ kọ́lọ́run kó ṣe kárí ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Nígbà tí a ti ọpẹ́ síwájú fún Ọlọ́run ọba tó lọ́pẹ́, àwa tọrọ àlékún kẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, ẹni ìgẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti ń kẹ́ ànábì, Ọlọ́run sì ti ń gẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n kọ́lọ́run lè dá àwọn tó dá oore mọ̀, àwọn ẹni tí wọ́n máa sábà fi ẹ̀mí ìmoore hàn pẹ̀lú mímọ̀ tí wọ́n mọ wàhálà tá Ànábì wa Muhammad ṣe sójú ọ̀nà ẹ̀sìn Ìsìlámù yìí.
صلى الله عليه وسلم.
Ọlọ́run fẹ́ wá dá àwa tá a mọ̀ á bẹ́ẹ̀ tá a sì gba ànábì náà gbọ́, ló fi ní ká máa bẹ nínú gbogbo àwọn tí wọ́n máa fojoojúmọ́ tọrọ àlékún kẹ́ àtìgẹ̀ fún ànábì.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ò bá a máa kẹ́ ànábì, bá a máa gẹ́ ànábì.
صلى الله عليه وسلم.
Fi kárí gbogbo àwọn aráalé Ànábì wa Muhammad náà.
صلى الله عليه وسلم.
Láì gbàgbé gbogbo àwọn sàábẹ́ẹ̀nì láwọn tí wọ́n dúró ti ànábì, tí wọ́n bá gbé ẹ̀sìn Ìsìlámù yìí lárugẹ láwọn àsìkò tí ó nira pípọ̀, láwọn ẹni tí wọ́n dàyà dé gbogbo gbígbóná ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, ìyà ẹ̀sìn.
صلى الله عليه
Àwọn ẹni wọ́n febi pa ń bẹ́nu wọn, àwọn ẹni wọ́n fọ́ lójú ìmọ̀ ń bẹ́nu àwọn sàábẹ́ ànábì náà.
صلى الله عليه وسلم.
Ẹni wọ́n gé lápá, ẹni wọ́n gé lẹ́sẹ̀, léríṣiríṣi ìnira àti ìyà tí wọ́n fi jẹ wọ́n. Ṣùgbọ́n àwọn wọ̀nyí gbà fọlọ́run tààrà.
الله.
Wọn ò ti torí rẹ̀ sá padà kó nú ẹ̀sìn, lífi ń jẹ́ pé àwọn ni wọ́n dojú kọ gbígbóná ẹ̀sìn. Àwa tòní yìí, ẹ̀sìn là ń jẹ, àwa ń yọkùn nú ẹ̀ ni, à ń sanra nú ẹ̀ ni. Ebi mélòó ló pa ẹ̀mí rẹ? Ìpọ́njú mélòó la rí mẹ́? Bàbá wo gbogbo wa lónìí, à ń sanra ní fìkìn, àádùn ẹ̀sìn làwa ń jẹ jù fún ẹni Ọlọ́run bá ní kó dá gbogbo àwọn tá à ń wí yìí kó dá a mọ̀. Ìdínú ni tá a gbọ́dọ̀ gbàgbé láti máa tọrọ àlékún kẹ́ àti ìgẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn sàábẹ́ẹ̀nì lápapọ̀ wọn. Ridwanullahi alaihim ajma'in. Ọlọ́run bá wa máa yọ́nú sí gbogbo wọn lápapọ̀.
آمين.
Ọlọ́run ọba sáàtì wọn náà lọ́ba tó níwá tó lẹ̀mí wa. Àwa fi àkókò ọwọ́ yìí fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
نعم.
Àwa náà ta aláàfẹ́ kọ́ṣe àwọn wọ̀nyí pẹ̀lú látọ̀dọ̀ ọ̀gá wa, ẹni afẹ́ máa fojoojúmọ́ wò kọ́ṣe ìwọ̀n Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Fi wá kárí gbogbo àwọn sàábé jàǹkànjàǹkàn ni tí wọ́n dúró ta nábì.
Tànàbí ò kọyán wọn kéré. Ọlọ́run dákun, àwa náà tó ní yìí má yọwọ́ ọ̀kẹ́ rẹ lára wa o.
Àmín.
Naam, ẹ̀yin ọmọ ya mùsùlùmí, èyí tá a gbé wá tá a fẹ́ gbéyẹ̀wò lónìí tí a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa rẹ̀, iná ni àyà Ọlọ́run ọba níbi Ọlọ́run ti ń sọ fún wa pé fala tuzaku anfusakum huwa a'lamu bimanittaqa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
Nọ́mbà ọ̀rọ̀ wa tá a fẹ́ gbéyẹ̀wò, tá a fi ṣiṣẹ́ tá a lò, òun náà ni lára àwọn àmódì kan tí ń ṣe wá, tọ́lọ́hun wá fi ìwòsàn rẹ̀ sínú Alukurani tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammadu.
نعم. صلى الله عليه وسلم.
Ọlọ́run ní fala tudhaku anfusakum, ẹ má dán wò ìṣọkùnrin yín, ìṣobìnrin yín, ẹ má wà fọra yín mọ́, ẹ má ní ẹ̀yin lẹ mọ́ jù, ẹ má ní ẹ̀yin lẹ dáa jù. La tudhaku anfusakum, ẹ má fọra yín mọ́ kó ń bí gbogbo àwọn àdọ̀tí ayé kẹ́ ní kò sírò àwọn.
فلا تزكوا أنفسكم.
Kẹ́ ẹ máa wá ní níjó ní táwọn bá Ọlọ́run nájú, àwọn lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ máa gbọ́ ọ̀rọ̀ àwọn wóróworó bẹ́ẹ̀ lẹ́nu àwọn ẹlòmíì.
الله أكبر.
Ẹlòmíì ò ní màlẹ́kà síbi ṣẹ̀ṣẹ̀ kó lọ́dẹ̀dẹ̀ tòun nísìnyìí.
ما شاء الله.
Ẹlòmíì ò ní rárá, kódà bóun ti ń ti Mákà bọ̀ ní òun ti lọ Mákà lónìí, òun ti tún dé.
الله.
Wọ́n wá sọ ara wọn di bàbàrà, àbí ká máa pe ntí ò sí mọ́ra wọn lára, ká sọ ara wọn di bàbàrà, ká ní kò sírò àwọn. Látòdà kú.
فلا تزكوا أنفسكم.
Huwa a'lamu bimanittaqa.
هو أعلم بمن اتقى.
La tudhaku anfusakum.
نعم.
Ẹni tí bá ń kírun, tí ń ṣẹ̀sìn dáadáa, kèétí rí fọkànbalẹ̀, kò sì rí nǹkan kan tí ń mú un dá lójú pé ń tóun ń ṣe nì, ẹ̀sìn tóun ń sìn nì, irun tóun kí, ààwẹ̀ tóun ń gbà, gbogbo iṣẹ́ olóore tóun ń ṣe, kò sẹ́ni fi lọ́kàn balẹ̀ tó fi hàn pé nǹkan àtẹ́wọ́gbà ní lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ẹni Ọlọ́run, ẹkún ni wọ́n sun, ọkàn wọn ò balẹ̀. Èdè rí gbogbo àwọn sàábì ànábì dáadáa láwọn ẹni ànábì fi lọ́kàn balẹ̀ látàyé pé ìwọ àlìjáná ó sílẹ̀ fún yín, láwọn ẹni ànábì fún ní sẹ́tífíkẹ́tì àlìjáná látàyé, tòun ti bẹ́ẹ̀ ọkàn wọn ò balẹ̀.
Naam.
Ànábì gan tó mọ ẹ̀sìn sìn jù, tó mọ Ọlọ́run ọba kí jù, tí ń fi ẹ̀sìn mọ̀ wá pẹ̀lú ipò rẹ̀, pẹ̀lú ọlá rẹ̀, pẹ̀lú ìjọsìn rẹ̀, ọkàn tiẹ̀ náà ò balẹ̀.
الله
Ẹ máa rí, ẹ máa bá pàdé nú ọ̀rọ̀ lọ́lọ́kan ọjọ́ kan. Ànábì yanáfìlà, níbi yanáfìlà ni ẹsẹ̀ ànábì wá wú gèlètè.
الله.
Ìyá làwọn Aisha wà lọ bá ànábì, ìran òjíṣẹ́ Ọlọ́run, kí ló tún kù tó ń wá? Ebi Ọlọ́run ọba rẹ ó ti fẹ́rẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó sì ti yọ́nú sí ọ, kí ló tún wá tó fi máa wá nira rẹ lára tó bẹ́ẹ̀, tó tún wá yan náfìlà débi pẹ́sẹ̀ rẹ òun ló wú gèlètè yìí?
الله. الله.
Kí ló tó bẹ́ẹ̀? Ànábì wá dá lóhùn pé kí ló wá dá tó? Afàlà akúnná abúdá ṣàkóńrọ Kí ló dá tó kóun jẹ ẹrú tí máa ń dúpẹ́ fọlọ́n, tí máa ń mọ̀ọ́rẹ́ fọlọ́n?
Allah.
Gbogbo ntọ́lọ́n ṣe fóun náà pọ̀, òun ọ̀ wá gbọ́dọ̀ ti tó rẹ̀ kóun sùn. Ànábì tó ní nǹkan fáàrí lọ́dọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tòun ti bẹ́ẹ̀ kò ṣe.
Allah.
Kò sì fọ́ra rẹ̀ mọ́ pé kò sí lóhun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àmódì kan ni tó gbalẹ́gbòde.
Allah.
Ká tó rẹ́ nìkan yóò ní wòlíì ọ̀sán gangan lòun.
Allah.
Ká tó rẹ́ nìkan yóò ní kò sírò òun. Àwọn ẹlòmíín tún wá bá a débi pé wọ́n ní ibi táwọn àtọ́lọ́hún jọrò pọ̀ dé.
Allah.
Àwọn lè ṣaláì má kírun, ìrun ti kọjá ní táwọn lè kí.
Allahu akbar.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ kásùkásù lẹ́nu ẹlòmíín.
Allahu akbar.
Ipò wo la fẹ́ dé? Ìjọsìn wo la fẹ́ ní tó bẹ́ẹ̀ tí ó wàá fi alọ́kànbalẹ̀ pé a lè má kírun mọ́? Fala tudhaku anfusakum, kẹ́nìkan má dán wò.
Fala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa.
Kẹ́nìkan fọ́ra àwọn gbá ibi táwa bá ṣẹ́ dé yìí nísìnyí, Bóun ti jòkónú lé òun Lawhul Mahfuz ránṣẹ́ kí ni gbogbo kátikàti wọn ni.
Allah.
Téèyàn máa fọra rẹ̀ mọ́ pé òun lòun mọ́ ju gbogbo ẹ̀, òun ò lẹ́sẹ̀ ń tóun o.
Allah.
Huwa a'lamu biman ittaqa.
Huwa a'lamu biman ittaqa.
Ọlọ́run lòun lòun nímọ̀ nípa ẹni tó bẹ̀rù òun Ọlọ́run dójú ẹ̀. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ní ti tòótọ́ kò ní fọra rẹ̀ mọ́ kó ń bí gbogbo àwọn nǹkan tá à ń pè ní nǹkan fáàrí, kò ní lè ṣe fáàrí, kò sì ní fọra rẹ̀ mọ́ pé òun ṣe dà tán. Níbi táyà náà ti ń bọ̀, ẹ wò, Ọlọ́run ní lillahi má fi samawati wa má fil ardi, gbogbo tí ń bẹ nínú sánmà àti tí ń bẹ lérí ilẹ̀ Ọlọ́run, lóríṣiríṣi àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá, èyí tá à ń fojú rí, èyí tá à kì í rí, èyí tí ń bẹ láàrin gbogbo àwọn nǹkan wọ̀nyí, èyí tá à ń dá mọ̀ àti èyí tá a mọ̀, èyí tí ń bẹ lérí òkun, èyí tí ń bẹ nínú òkun, èyí tí ń bẹ lérí ilẹ̀, ní gbogbo àwọn ẹ̀dá wọ̀nyí, Ọlọ́run ọba lòun lòun ní wọn, òun lòun sì dá wọn.
Walillahi ma fi samawati wa ma fil ardi liyajziya alladhina asa'u bima amilu.
Ọlọ́run ní ẹ dára yín, nǹkan ẹ nira yín, ẹ sì dára yín dá wá sáyé. Èmi mo dá yín, bí mo ṣe wá dá yín náà èmi mo ní yín, nǹkan kan ò lè máa wá ṣe lẹ́yìn èmi Ọlọ́run tí mo dá yín.
Allah.
Gbogbo nǹkan tẹ́ jẹ láyé, tẹ́ dà láyé, kò lè ṣẹ̀yìn èmi Ọlọ́run. Mo wá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí liyajzi alladhina sa'u bima amilu, lérí pé dídá tí mo dá yín náà, wàhálà ti bẹ̀rẹ̀. Nítorí kí ni mo dá yín fún? Yẹ kẹ́ ẹ máa béèrè kẹ́ ẹ lè sìn mí Ọlọ́run ọba ni. Mélòó nù wa ni wọ́n ń sin Ọlọ́run náà bó ṣe yẹ àti bó ṣe tọ́? Kẹ́ ẹ lọ dá mọ̀ pé mo ti dá yín náà kí n bá lè sẹ̀san. Liyajizi alladhina.
Liyajziya alladhina asa'u bima amilu wa yajziya alladhina ahsanu bil husna.
Gbogbo àwọn ẹni tí wọ́n wálé ayé tí wọ́n kàn ń gbádùn lọ́n tí wọ́n ní èyí ẹ̀sìn wọn ò sin lọ́hùn, èyí dáadáa wọn ò ṣe dáadáa láyé wọn.
Wallahi.
Ọlọ́run ní ẹ̀ máa lọlé ayé náà, ìpàdé ti fẹ́ẹ̀ dé.
Liyajziya alladhina asa'u bima amilu.
Ìṣẹ̀san bú fún àwọn ẹni bú, ìṣẹ̀san àìdá fún gbogbo àwọn aláìdá èèyàn, ìṣẹ̀san fún àwọn ẹni tí wọn ò mọ̀re.
Allah.
Ara ò ní gbogbo àwọn ẹni tí ó mẹ̀mí Ọlọ́run, ara ò ní gbogbo àwọn ẹni tí ó sinmi Ọlọ́run. Wọ́n yà jìzì alladhina ahsanu bil husna.
Walillahi ma fi samawati wa ma fil ardi.
Láwọn ẹni tí wọ́n kírun, láwọn ẹni wọ́n kọ́ṣẹ́ ànábì wa Muhammadu, láwọn ẹni tí wọ́n máa ń tinú tìta, ẹ̀san rẹ̀ ń bẹ fún àwọn oníṣẹ́ rẹ̀, àlìjánà ń bẹ fún àwọn oníṣẹ́ rẹ̀, iná sì ń bẹ fún àwọn oníṣẹ́ bí.
Naam. Sallallahu alaihi
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run fẹ́ jẹ́ ká mọ̀ pé òun lòun ni wá.
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe fẹ́ wá pera wa ní níta jẹ́ fọlọ́run tó ní wá?
Allah.
Ọlọ́run wa ní alladhina yajtanibuna kaba'ira al-ithmi, gbogbo àwọn ẹni tí wọ́n bá wá jìnnà sí àwọn ìyà ẹ̀ṣẹ̀ ńláńlá tí ń bani lẹ́sìn jẹ́, tí ń bani ní iṣẹ́ olóore jẹ́, gbogbo ẹni tó bá ti jìnnà sí gbogbo àwọn nǹkan ẹ̀ṣẹ̀ ńlá nì, wal fawahisha, àti gbogbo nǹkan àbàjẹ́ ní tí ó da kankan ni máa ń di ẹ̀, ẹni wọ́n bá ká mú di rẹ̀ yóò ní kò rí bẹ́ẹ̀, wọ́n sì ká mú di ẹ̀, yóò tún máa yẹ.
Allah.
Gbogbo ẹni tó bá jìnnà sí gbogbo àwọn pálapàla wọ̀nyí, illa lamam, tó wá jẹ́ pé àfẹ́ àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ̀wẹ́ téèyàn ò lè ṣaláì má ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Naam.
Inna rabbaka
Wasi'ul maghfira.
Ọlọ́run ọba ní àforíjì tòun Ọlọ́run ó gbáyé pípọ̀ nípa gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí a lè ṣe ká má ṣẹ̀. Ńbẹnu ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tí bó ti wù kéèyàn, èèyàn ò lè rìn lérí ilẹ̀ Ọlọ́run kí ọrùn rẹ̀ kó má mì.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè máa jẹ́ èèyàn kó má máa níbi tí ó kù sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn yìí ni Ọlọ́run ní àforíjì tòun ó gbé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ́wẹ́.
Huwa a'lamu bikum idha ansha'akum minal ardi.
Ọlọ́run ní ibẹ̀ lọ́lọ́run tí wàá bẹ̀rẹ̀ sí ní pìtàn fún wa, ìwọ ọmọ ènìyàn tó fẹ́ sọ ara rẹ di bàbàrà.
Naam.
Ọlọ́run ní wá, èmi Ọlọ́run mo mọ̀ yín, wà álámù bikum, Ọlọ́run ní mo mọ̀ yín jura yín lọ. Ìdí ansha'akum minal ard, ńgbà mú ń dá bàbá ńlá yín Ádámà látara ìpẹ́, ibo ló wà?
Allah.
Àbò òròpó jábọ́ kóńbì kan ni.
Allah.
Bàbá ńlá yín, èmi Ọlọ́run ni mo dá látara ìpẹ́. Wa idha antum
Ajinnatun fi butuni ummahatikum.
Ẹ̀yin náà, èmi Ọlọ́run wá ní kí omi ìyá àti bàbá Kán máa níbi tí wọ́n ti máa pàdé nínú àpò láàyà.
Allah.
Èmi Ọlọ́run mo wá fi àṣẹ síbẹ̀. Wa iza antum ajinnatun fi butuni ummahatikum. Ẹ má Ọlọ́run tún wá ní ẹ rántí nígbà tẹ́ ń bẹ lọ́lẹ̀ nínú ìyá yín, tẹ́ ẹ wà láàrin omi, kò jomi kò jẹjẹ. Àṣẹ Ọlọ́run tó yí omi jọ́ọ̀nì padà tó di ẹ̀jẹ̀. Ọlọ́run wá yí padà, ó di bá sí ẹran.
Allah.
Nígbà tó wáyé, Ọlọ́run fún lápá, ó fún lójú, ó fún létí, ó fún nímú, ó fún lẹ́sẹ̀, ó fún lá gbogbo nǹkan wá ní èrí pé ha ta nínú yín tó kún Ọlọ́run nígbà tó Ọlọ́run dáwọ́ ara bẹ́ẹ̀. Fala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa.
إن ربك واسع المغفرة هو أعلم بكم إذا أنشأكم من الأرض وإذا أنتم أجنة في بطون أمهاتكم.
Ọlọ́run nígbà tẹ́ ń bẹ lọ́lẹ̀ nínú ìyá yín, kò sí ẹni tó dá nǹkan kan mọ́ mẹ́. Ìyá yín ń jẹ gbígbóná, gbogbo àrà tó wù ẹ̀mí Ọlọ́run ni mo fi yín dá mẹ́. Gbogbo gbígbóná oúnjẹ gbóná tí ìyá yín jẹ kò kúkú kó ìnira kankan bá yín nínú àkólá ìyá yín. Fala
تزكوا أنفسكم.
Ẹ lo ọjọ́ tẹ́ lò nínú ìyá, ẹ lo oṣù tẹ́ lò, ẹ wá padà wálé ayé. Wíwáyé yín kò ṣe yín èmi Ọlọ́run ọba, gbígbé ayé yín kò ṣe èmi, kò ṣẹ̀yìn èmi Ọlọ́run. Ọdún mélòó lẹ lò láyé mo mọ̀? Kí lẹ fẹ́ wá dánwò tẹ́ ẹ máa wá sọ̀rọ̀ yín di bàbàrà? Kẹ́nìkan má pera rẹ̀ ní bàbàrà.
فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
Torí di eléyìí, mọ́sálásí ti jọ ń pa yín pọ̀ ná. Èmi mo mọ ẹni tó bẹ̀rù èmi Ọlọ́run ọba jù láàrin yín. Ààwẹ̀ tẹ́ ń gbà ń pa yín pọ̀, mo mọ ẹni tó páyà èmi Ọlọ́run. La tuzakku anfusakum.
أنفسكم.
Ẹ má dán wò kẹ́pẹ́ra yín ní bàbàrà.
هو أعلم بمن اتقى.
Ọlọ́run nìkan ló mẹ́ni tó má.
Allah.
Walaqad kana salafu salihu alayhim rahmatullahi ta'ala ashadda nnasi khadhiran. Nífi ń jẹ́ pé àwọn ẹni Ọlọ́run àná, láwọn ẹni Ọlọ́run tí wọ́n sin lọ́run dójú àmì, tí wọ́n bẹ̀rù Ọlọ́run dáadáa, torí pa àwọn ò parẹ́ ńjọ́ kan rí.
Allah.
Àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹni àná, wọ́n jẹ́ kan nínú àwọn tó yẹ pé wọ́n á máa páyà pípọ̀, wọ́n á máa bẹ̀rù pípọ̀ nípa àwọn àràkárà wọ̀nyí. Kéèyàn máa pera rẹ̀ ní tí ò jẹ́, kéèyàn máa pe àpèmára ọlá pé irú òun ò sí níbì kan, kéèyàn máa pe àpèmára síra ara rẹ̀ pé náwó náwó òun ò sí níbì kan, ẹni tó mọ Ọlọ́run ọba sìn tó òun ò sí, wòlíì Ọlọ́run kan lòun jẹ́, bákan lòun rí. Gbogbo àwọn nǹkan yìí, àwọn ẹni àná wọn ò fẹ́.
Allah.
Ẹgbẹ́ ẹni máa rìn lérí ilẹ̀ tó yọ ní ilẹ̀ ayé náà sì ń yọ. Ẹ má jẹ́ aṣubú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa. Gbogbo ìjọsìn tá a bá ń ṣe tẹ́kúntẹ́kún ni a tún máa bẹ Ọlọ́run yẹn. Ọlọ́run dákun, bá ń tẹ́wọ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ń ṣe àṣedànù iṣẹ́, jẹ́ ń ṣe ní àṣejèrè. Àwọn ẹni Ọlọ́run lánàá bá ṣe máa ń ṣe nìyẹn. Kò wá rí bẹ́ẹ̀ má quwwati imanihim billahi ta'ala, tòun ti bí ìmánì wọn ṣe lágbára tó.
Naam.
Wọ́n ń ṣe ọkàn wọn ò balẹ̀, nítorí wọ́n mọ̀ pé àìmọye lomi ti ń ṣiṣẹ́ tó yẹ wá ṣe dànù iṣẹ́ ní í ṣe.
Allah.
Wa kathratu a'malihim as-salihah, àti gbogbo iṣẹ́ olóore pípọ̀ pípọ̀ ní tí wọ́n ṣe kò jẹ́ kọ́kàn wọn balẹ̀.
A'mal.
Fala yafkharuna bi af'alihim, wọn ò yí ṣe fáàrí pẹ̀lú gbogbo iṣẹ́ olóore tí wọ́n ń ṣe ni. Wala yuhibbuna zuhuraha linnasi, wọn yìí sì fẹ́ kẹ́nìkan dá wọn mọ̀ pẹ̀lú iṣẹ́ olóore tí wọ́n bá ń ṣe. Ah! Ìrọ̀ bàbá onísàrà tó yẹ pé èèyàn ò lè wá bẹ́ẹ̀ ń kọ̀rọ̀ pé, "Ah, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ebi àárọ̀ kò ní pa yín, kò sì ní pa àwọn ọmọ yín, ń tàjẹ̀lẹ̀ abádọ́dọ̀ yín lónìí. Ẹ dákun, a nídìí owó báyìí ní mọ́ṣáláṣí." Wọ́n bá yọ́ lọ bá, kò ní ṣe láéláé. Àmọ́ ẹ jẹ́ níbi táwọn èèyàn ó ti pọ̀, táwọn èèyàn ó ti pọ̀ ńbẹ̀ tí wọ́n jòkó dáadáa, ibi ọ̀pọ̀ èèyàn ń bẹ́ẹ̀ ni ó ti wá yọ owó jáde, yóò máa wá ṣe ní ti fáàrí. Àwọn ẹni Ọlọ́run wọn ò tẹ̀ yí fẹ́ kí wọ́n mọ̀ wọ́n mọ iṣẹ́ olóore tí wọ́n ń ṣe. Àìmọye àwọn ẹni àná tó yẹ pé tọrọ kọ́bọ̀ àwọn tí wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run, wọn ó tún máa bẹ ẹni tí wọ́n bá gbò láti rí pé dákun o, má jẹ́ kẹ́lòmíì ò mọ̀ o.
Allahu Akbar.
Ẹni ó pọ̀ nu wọn, ẹni kọ́ mọ́ṣáláṣí tí ò fẹ́ kí wọ́n mọ̀ pé òun lòún kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni ráyà lọ Mákà tí wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀, wọn ò ní fáàrí lọ́dọ̀ àwọn, sì ní nǹkan fáàrí wọn yìí sì ṣe.
Ya Rabb.
Àwọn wáyìn wọ́n sì tún wá dá a mọ̀ pé ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run, ọlá Ọlọ́run tí ń bẹ lára tàwọn ó pọ̀ pípọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ò wá ti torí gbogbo ọlá nìtọ́lọ́run ṣe fún wọn kán sọra wọn di bàbàrà. Kàkà bẹ́ẹ̀, wọ́n tún máa yẹpẹrẹ ara wọn, Wọ́n sì máa yẹpẹrẹ iṣẹ́ tí wọ́n ṣe hàn kí la ti ṣe nísìnyí tá a fẹ́ láti ṣe ntẹ́nìkan ò ṣe rí.
Allah.
Wọ́n mérí bọ́ níbi ìjọra ẹni lójú.
Naam.
Wọ́n mérí bọ́ níbi fáàrí ṣíṣe, bẹ́ẹ̀ ni a tún mérí bọ́ níbi ríyáwó ṣíṣe, àlẹ́àwò ṣíṣe, nítorí gbogbo àwọn sẹ́ẹ̀nì iṣẹ́ tí máa ń bani níṣẹ́ jẹ́ ni, iṣẹ́ tí máa ń baṣẹ́ ẹni jẹ́, tí máa ń wọṣẹ́ ẹni ni. Nítorí ìdí eléyìí, ẹ wá Anábì wa Muhammad Àti mú àpèjúwe rẹ̀ àti mú wa.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni abáníká wá ti Abubakar, nítorí lẹ́yìn Anábì wa Muhammad, ẹni ipò gíga rẹ̀ tún hàn lẹ́yìn anábì náà ní Abubakar.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Tòun ti bẹ́ẹ̀, níjọ́ gbànábì papòdà kó láyé, tí khilafa wa kan Abubakar Siddiq, gbólóhùn àkọ́kọ́ tí ó sọ, kò ní ànábì ti lọ, àwa ní alẹ́tọ̀ bẹ́ẹ̀, kò sì sírú wa mọ́, irú ayé ẹ̀sà náà lálẹ́tọ̀ bẹ́ẹ̀, àwa náà la gbọ́dọ̀ jọ khalifa àkọ́kọ́.
Naam. Radiyallahu ta'ala anhu. Naam.
Wọn ò ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ kí lọ́ọ̀gá mi Abubakar sọ nígbà tí ó gbére àléfà?
Radiyallahu anhu.
Ó pe àwọn èèyàn ń jọ́nà ńgbà tó ti dúpẹ́ fọlọ́run, tó tọrọ àlékún kí àti gẹ̀fà nàbì. Ó wá ní ya ayuhan nas, ẹ̀yin èèyàn mi o, inni qad wullitu alaykum wa lastu bi khayrikum.
Allah.
Tó ọ̀pọ̀n kan súnmọ́ mi, èmi ni wọ́n sún ọpọ́n yìí kàn, ẹ̀yin náà sì ni kò sẹ̀yìn yín. Wọ́n ti wá pè mí ní tí wọ́n pè mí pé kí n rọ́pò ànábì, kò sẹ̀yìn yín o. Wa lastu bi khayrikum, ẹ wàá dákun o, kìí ṣe pé mo da jù lọ́nu yín o, èmi kọ́ mo da ju gbogbo yín lọ o. Ó kàn jẹ́ bó ti jẹ́ náà ní àní tó sáà bọ́ ọbẹ̀. Torí ìdílé fáàrí kọ́ o, mímọ ṣe tòun sì kọ́ o. Lastu bi khairikum, kìí ṣe mo dájú gbogbo yín lọ o.
Allah.
Àìmọye àwọn gbogbo ẹ̀yin yìí lẹ dájú òun ẹ̀rí kan àwọn ẹni àná bí wọ́n ṣe ṣe nìyẹn. Torí náà, fa in ahsantu fa a'inuni, bọ́lọ̀ ń bá fún un ṣe tí mo bá ń rí ṣe tí ń sì ń jọta nábì tí mo gbà kó rẹ̀ yìí, ẹ dákun, ẹ má dáńdára mi o. Ẹ ràn mí lọ́wọ́ lérí iṣẹ́ dáwà yìí, ẹ ràn mí lọ́wọ́ lérí iṣẹ́ àmánà yìí tá a gbé fún mi, bí ó ṣe yẹ mí, bí ó ṣe yẹ yín, ó dọwọ́ yín o.
Allahu akbar.
Ẹ má dáńdára mi lérí iṣẹ́ yìí o. Àránṣẹ́ yín ó ṣe pàtàkì, nítorí ilé ìdá nǹkan yìí ṣe lẹ́yìn yín o. Àwọn ẹni Ọlọ́run ànánu ni.
Allahu akbar.
Wa in asatu faqawwimuni, ẹ wàá dákun, ẹ bá rí i pé mo sì ṣe nítorí kan náà nìkan ẹ̀ nà mí ró.
Masha Allah.
Mélòó ni ìmọ̀mù tó lè sọ̀rọ̀ ẹ̀ lónìí nísìn? Torí ẹ dákun jàmá, ẹ bá rí i pé mo ṣe ó kù díẹ̀ káàtó, ẹ tọ́ mi sọ́nà. Níbo ìmáàmù ò ní ntòun bá ṣe òun ṣe láṣẹ gbé ni, aṣáájú ò ní ẹ ti fòun joyè náà, àrà tó bá wọn lòun ó dá.
Allah.
Àwọn ẹni àná ò ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ààbọ̀ ìmọ̀ọ́nì tiwa tòní, pẹ̀lú ààbọ̀ ọ̀sẹ̀ wa, ìgbà tó ń fọra wa mọ́ ni pé kò sí irú wa. Àwọn ẹni àná nù ni àbẹ́ ẹ̀ máa gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńlá látẹnu wọn. Kódà àwọn àfáà tó jẹ́ òye wa bó fẹ́ bá wọn kan tó wá takò ọ̀rọ̀ yìí, wọ́n ní Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu, ó bẹ̀rù Ọlọ́run débi pé àwọn èèyàn á dá a mọ̀ pé ẹni Ọlọ́run ni.
Radiyallahu ta'ala.
Àwọn èèyàn máa ń kí, àwọn èèyàn máa ń sà á. Gbogbo ìgbà tán bá wá kì í tí wọ́n bá ń sà á, wọ́n ní onígbòrùn tí máa ń wí. Wọ́n ní Abubakar ní Allahumma ij'alni khayran mimma yazunnun. Ọlọ́run dákun má wo wóróworó tá ń sọ sí mi lẹ́nu o.
Allahu akbar.
Jẹ́ ń da ju bí wọ́n ṣe ń ròyìn mí ní lọ́wọ́. Waghfir li ma la ya'lamun. Àwọn kan ń sọ tí wọ́n sí mi lára, wọ́n ń wá tọ́ sí mi lára pé mo dá, mo dá, ń dá kan ò fẹ́ríjì mi, mo mọ bí mo kù sí o.
Allah.
Ẹni tó lè ń ṣe fáàrí ń ti ń wí ni. Torí náà, wala tu'akhidhuni bima yaqulun. Ọlọ́run, má tara ìwúkíwí àwọn èèyàn tí wọ́n ń wí sí mi lára kó fi gbá mi mú. Má lù mí ní lúlù tààrà látara ẹ̀yìn. Bá ń ṣe ń pọ́n mi lápọ́n bóyìí, àfi kò yáàfin mi, má dá wọn lóhùn Ọlọ́run. Ìdá lọ́dọ̀ rẹ Ọlọ́run o, má dá wọn lóhùn o. Ẹ wo àwọn ẹni tó lè ṣe fáàrí lára àwọn nǹkan tí wọ́n wí nìyẹn. Abámu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni Umaru radiyallahu ta'ala anhu, lára àwọn ẹni tó jẹ́ pé ìbẹ̀rù tiwọn náà tún ga pípọ̀, Umaru jẹ́ kan mẹ́.
Radiyallahu ta'ala. Allahu akbar.
Àwọn wọn ni wọ́n ní nǹkan fáàrí, àmọ́ wọn fọ́ra wọn máa ń jọ kan rí. Pẹ̀lú bẹ̀rù, pẹ̀lú àìbalẹ̀ ọkàn ìní wọ́n fi ṣẹ̀sìn. Umar yìí ó jẹ́ nìkan tó jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ó pọ̀ pípọ̀. Ìbẹ̀rù Umar, ìbẹ̀rù Ọlọ́run tó ní A lè fi wé tàwa tòní yìí, àwa lè fi kò tẹ̀ jọra wọn rárá. Nítorí kíni? Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n gbà wá lérí Umar àti bó ṣe bẹ̀rù Ọlọ́run. Umar bẹ̀rù Ọlọ́run pípọ̀. Àwọn sàábí ẹgbẹ́ rẹ̀ wọ́n yìn ín lọ́nà pípọ̀. Tòun ti bẹ́ẹ̀, a máa bẹ̀rù Ọlọ́run. Bó bá fojú kan ìtẹ́ níbi àwọn mùsùlùmí sùn sí, wọ́n ní Umar a máa sunkún ni. Bẹ́ẹ̀ náà tún ní Usman agbọ́nù tán bẹ́ẹ̀. Gbogbo àwọn wọ̀nyí tá a fẹ́ kọ́ṣe wọn, wọ́n wá dá a débi pé ànábì ó gba, ó yìn wọ́n, ó sì kàrámà wọn. Ẹ̀rí wọn lànàbí ní iqtadaw billadhaini min ba'di. Àwọn èèyàn méjì kan bẹ, èmi ànábì ńgbà tí ń bá ní símá, ẹ̀kọ́ ṣe wọn, nítorí wọ́n ti gbẹ ẹ̀kọ́ ẹ̀sìn náà lọ́dọ̀ mi tán. Wọ́n dùn lẹ́ni tẹ́ ẹ lè wò kọ́ ṣe. Ǹjẹ́ táwa ni ànábì ní Abi Bakrin wa Umar, àwọn méjèèjì ntí wọ́n bá sọ, ẹ má dànù, ẹ gbà lọ́wọ́ wọn, nítorí àwọn wa ni wọ́n bẹ̀rù Ọlọ́run lójú àmì. Àwọn lè sọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ tí wọ́n lè sọ fún yín, ẹ má yẹ̀ wò kẹ́ tó gbà á. Ẹ̀rí nínú àwọn àmì tá a tún fi mọ̀, wọ́n ní kánà Umar wàrà àkà itin fasami'tuhu yabuki. Anas ló gbà wá. Oníjọ́ kan ni àwọn wà, àwọn àmì táwọn wà lẹ́gbẹ̀ẹ́ ògiri kan, ìwọ́n ń jẹ́ pé lẹ́yìn ògiri náà Umaru ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ làwọn wá bá Umaru lẹ́ni tí ń sunkún lóhun nìkan, ní ń dá ẹkún tí ní ń wa ẹ̀mí ẹkún lójú wà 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 wà. Wọ́n yẹ kúl, ǹjẹ́ kí ni àwọn wá fi tí sára ògiri yìí pé kí ni ń wí? Ní táwọn agbọ́ tí ń sọ yọrọ wọn ni wàláhi ya Umar, Umar o, Umar ń fọlọ́hún búra pé ń bára rẹ̀ wí. Ìrẹ́ Umar, wàláhi ya Umar, in lam tattaqillaha la yu'adhibannak. Bó o bá lọ bẹ̀rù Ọlọ́run, ó ṣe pé ká jẹ́ àléfà ẹlẹ́ẹ̀kejì lọ́rọ̀ náà, bí bẹ̀rù Ọlọ́run ò bá mú láyẹ, Ọlọ́run ó lu kísàsì ẹ lára ẹ wò. Ń ṣe wá sí fúnra ẹ pé Umar, bó o bá lọ bẹ̀rù Ọlọ́run, ìyà ó jẹ kísàsì ẹ lára lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí àwọn wọn ní ìtàn wọn pọ̀ láwọn ẹni tí wọ́n ní fáàrí lọ́dọ̀, àmọ́ wọn kì í ṣe. Wọ́n ní nǹkan tí wọ́n lè fi gbójúlé, àmọ́ wọn ò ṣe ní tìtorí ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ pẹ̀lú wọn. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa ń fi ní mọ̀nà. Ẹ̀yin bàbá wa, ẹ̀yà wa, gbogbo díẹ̀ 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 tá à ń ṣe, ẹ má jẹ́ àfi ìjọra ẹni lójú, ẹ má jẹ́ àfi bàjẹ́, ẹ má jẹ́ á máa bẹnu ẹni tí ó máa náà wọn làwọn dáa. Kò sírú àwọn wòlíì àgbà kan làwọn, ipò kan làwọn dé tẹ́nìkan ò tí ì dérú ẹ̀. Ẹ má jẹ́ á máa ṣe bẹ́ẹ̀ kí iṣẹ́ tá à ń ṣe kó má bàa bàjẹ́. Ọlọ́run tí máa ń fi nílé náà yóò fọ̀nà mọ́ àjù báyìí lọ. Gbogbo bí tá a kù sí, Ọlọ́run dákun má ṣe ṣàmójúkò fún wa.
Àmín.
Atún atọ́rọ àlékún kẹ́ àti ìgẹ̀fà nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Atọ́rọ ìyọ́nú Ọlọ́run fún gbogbo àwọn sàábé, gbogbo àwa náà, Ọlọ́run má ṣe fi gbọ́ àdúrà fi ṣe alọ́sọ̀ọ́.
Àmín.
Ọlọ́lá hawla wala quwwata illa billahi
al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Bẹ́ẹ̀ la tọrọ àlékún kẹ́ àti gẹ̀fà nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níbi abọ́rọ̀ dínà ní ti khalifa nabi wa dáadáa, khalifa kejì, eyín Sayyidina Umar ibn al-Khattab radiyallahu anhu. Umar jẹ́ nìkan tí ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ó pọ̀ pípọ̀, ó sì jẹ́ nìkan tó ní nǹkan fáàrí, àmọ́ kì í ṣe fáàrí. Ẹ̀rí ọ̀rọ̀ yìí, ọmọ Abbas, kọlọ́mbà yọ́nú sí bàbá àtọmọ, òun ló ní dakhaltu ala Umar ibn al-Khattabi radiyallahu anhu hina tu'ina. Gbogbo aná la mọ̀ pé eléri ibú jọ̀hún ńlọgún Sayyidina Umar, ogun ní irin nínú jọ náà ló fi kúkú ṣẹ̀rídí. Lẹ́nu gba wọn gun ní irin nì tí ń pọ̀ kakú lọ́wọ́. Fakultu, Ọmọ Abbas ní òun wá ń sọ fún sábẹ́ anabi Umar yìí pé abushir biljanna ya amir al-mu'minin, rẹ aláṣẹ àwa mùmìnì, akí ẹ kú oríire, máa yọ̀ máa dunnú, torí irú rẹ aljanna ní láti sílẹ̀ fún ẹ. Àá tiẹ̀ ti dà. Ìwọ́n sọ fún pé aslamta hina káfàrà naasu, ẹnu gba àwọn èèyàn ò gbọ́ Ọlọ́run gbọ́ tí wọ́n ń hùwà àìmoore. Ìgbà náà ní ìrẹ́ Umar ti gbà fọlọ́run tó gbé ẹ̀sìn Islam. Wajahadta ma'a rasulillahi hina khadhalahu an-nas, ó wá di ẹni tí ń bá Ànábì wa Muhammad jagun sójú ọ̀nà Ọlọ́run nígbà àwọn kan ń dá yẹ̀yẹ́ Ànábì wa Muhammad lẹ̀, tí wọ́n dẹ́sìn rẹ̀ lẹ̀, tí wọ́n ń fi ànábì ṣe yẹ̀yẹ́.
Sallallahu alayhi wa sallam.
Wa qubida rasulullahi sallallahu alayhi wa sallama wa huwa anka radin, lànàbì fi lo ọdún tí ó lò fà á láyé ìkó láyé ànábì. Ẹbí rẹ̀ Umar, ẹni ànábì yọ́nú sí ló jẹ́. Wala yakhtalif fi khilafatika ithnan, ààrẹ nìkan bẹ́ẹ̀ láàrẹ èèyàn méjì kí wọ́n ṣe ìyapẹ́ ẹnu nípa pé àlefa tọ́sẹ̀ kò tọ́sí ọ, gbogbo yẹn ni wọ́n sápẹ́ fún ẹ ló fi di àlefa.
Allah.
Torí náà ìwọ ló ń kú lọ yìí, wa qutilta shahidan, ikú ṣẹ̀hídì ló ń kú lọ yìí. Gbogbo aná la mọ̀ pé tó bá kúkú ṣẹ̀hídì, ó ti gùnkè ọlá lọ́dọ̀ Ọlọ́run, ipò wọn ga pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí wọ́n wá ń ka kíní fún Umar, wọ́n ní Umar ní aid alayya, ìrẹ́ ọmọ Abbas, dákun àwọn tó ń wí tuntun sọ sí mi lára dáadáa, bóyá Ọlọ́run lè tara rẹ̀ ṣàánú mi.
Allah.
Ọkùnrin yìí ni lòun bá sọ fún òun tún tọrọ náà sọ. Ìgbà náà ni Sayyiduna Umar ó wá ní wàllahi alladhi la ilaha ghayruhu, òun fọlọ́n búra, ọba tí ó pé méjì, ọba tí ó tiẹ̀ nírú ẹ̀, kò sírú Ọlọ́run, Ọlọ́run nìna ọba àṣọ ni òun wá fọlọ́run náà búra.
Allah.
Law anna li ma ala al-ardi min safara'i wa bayda, bó bá jẹ́ pé gbogbo tí ń bẹ lérí Ọlọ́run, èyí tí ń dán bí omi góòlù àti gbogbo tí ń bẹ lérí Ọlọ́run tó funfun pin lọ́lá ní dúkìá, ní àwọn nǹkan mìíràn, ní àwọn nǹkan tí fi ń dáa jù, bó bá jẹ́ pé òun bá, bó bá jẹ́ ti tòun ní gbogbo àwọn nǹkan náà bẹ́ẹ̀, laftadaytu bihi min al matla, òun ò bá fi gbogbo nǹkan tóun ní láyé nì fi gbẹ́ ẹ̀mí tara tòun là, fi mérí bọ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ àlìkìyàmà.
Allah.
Ọjọ́ bẹ̀rù, ọjọ́ ojo, ọjọ́ tó yẹ pé ọjọ́ ni, ọjọ́ ni.
Allah. Allah.
Ọjọ́ tíyàwó dọ̀tá ọkọ, ọkọ ó di ọ̀tá ìyàwó, olólùfẹ́ méjì ó yára wọn, àfọn àwọn ẹni tó bá jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ló bá pa wọ́n pọ̀.
Allah. Masha Allah.
Àwọn tí wọ́n ní nǹkan fáàrí ni, bí wọ́n ṣe bẹ̀rù Ọlọ́run ní, bí wọ́n ṣe sá fọ́lọ́run ní, tí wọ́n tó fi tán sójú ọ̀nà bẹ́ẹ̀.
Allah.
Torí náà ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo ìta ń ṣe níjọ́sìn, ẹ má jẹ́ ó tóbi lójú wa. Wọ́n bá ní a ṣe gudugudu méje mẹ́fà, ẹ jẹ́ á dá wọn padà pé ẹ dá nǹkan mọ̀, gbogbo ń tá a ṣe nìna sọlọ́hún ṣe é ní nǹkan àtẹ́wọ́gbà ní àbókọ́ lé wa lọ́wọ́.
Allah.
Bá a bá ní lẹ́mìí bẹ́ẹ̀, á máa mọ̀ pé wọn ò gbọ́dọ̀ máa kì wá, káwa náà ká máa dáhùn. Ìmáa fọ ẹ̀mí ara ẹni mọ́, fatadhkiyatu nafsi mina aktor la amradul qalbiyya, àmúdi ni o tí ń jẹ́ àmúdi ọkàn tí máa ń pani. Wa shahawatul iblisiyya, àwọn ìgbádùn láti ọ̀dọ̀ àṣetáni sí ni, àṣetọ́níyà, àṣetáni máa ń gbìn sí ni lẹ́mìí pé jọra ẹ lójú. Owó wọn béèrè àpò méjì méjì, wọ́n gbá àpò márùn kalẹ̀, fèyí náà fi ṣakọ, jẹ́ kọ́ mọ̀ pé ọkùnrin làdá. Àṣetáni máa ń jòkó sí àlẹ́ mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ àṣetáni ni kéèyàn máa ríra rẹ̀ ní bàbàrà, kó máa rí pé ta ló tún kù, kò sẹ́lòmíì má àfọ̀hún nìkan. Àṣetáni ni máa ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tọ́lọ́ tó bá fẹ́ dára rẹ̀ mọ̀, bó o bá fẹ́ mọ ipò tó o ní lọ́dọ̀ Ọlọ́run, wúra rẹ̀ pẹ̀lú ìwà tó o bá ń kù sáwọn èèyàn, sì wo ń táwọn èèyàn bá ń sọ sí ọ lẹ́yìn, tí wọ́n bá sọ sí ẹ lára lẹ́yìn rẹ̀. Torí ìdí eléyìí, àwọn àṣe kan ni tí máa gbéni wó, agbéni ṣubú, abaṣẹ́ ẹni jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn náà ó tún wá dẹni àbùkù lọ́dọ̀ gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run. A gbọ́dọ̀ máa jọra wa lójú. Ìjọra ẹni lójú ni ń ló sọ àṣetáni dẹni yẹ̀yẹ́ dòní. Gbàtọ́lọ̀ ní ẹ̀dá ẹ̀mí Ọlọ́run tí mo dá ni, Wá gbógo fún èmi Ọlọ́run pẹ̀lú ìfẹ́ríbalẹ̀ fún. Àṣetánì ní kò sí ní tó jọ. Ana khairun minhu, ẹni tó ní ìfẹ́ríbalẹ̀ fún a Ọlọ́run wọn náà ò gbé yẹ̀wò ni. Ádámà tó ní ìfẹ́ríbalẹ̀ fún, èmi yìí ṣẹgbẹ́ ẹ, mo wúlò jù lọ, mo lọ́lá jù lọ. Wọ́n wá ní kí lọ́lá náà, ó ní khalaqtani min narin wa khalaqtahu min tinin. Ọlọ́run, ṣé kìí ṣe gbó gbàgbé? Rántí ibi tó gbàdá èmi yẹn. Àṣetáni sọ bẹ́ẹ̀. Ọlọ́run dá àwọn àṣetáni látara náà ni, ó sì wá dá Ádámà látara ìpẹ́. Iná ní ìpẹ́ ní ta lọ̀gá fún kan, ta láfi sọ̀gá, ta lọ́mọ sẹ́. Torí ìdílé yìí, òun ò fi rí balẹ̀ fún Ádámà ìjọ náà ní ìtòsí yẹ kó mà pé Ọlọ́run lòun fẹ́ fẹ́ rí balẹ̀ fún. Ó kọ́ṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tí bá máa ń hurú wà bẹ́ẹ̀, tí ń ríra rẹ̀ ní wíwò pé táǹkù táǹkù, àwọn irinṣẹ́ àṣetánì ni. Ọlọ́run tó kọ́ àwọn ẹni àná máa ṣe, Ọlọ́run yóò kọ́ àwa náà máa ṣe.
Àmín.
Má ṣe wá lẹ́ni tí a máa jọra wa lójú. Ìjọra ẹni lójú a máa woṣẹ́ ẹni ni. Ìjọra ẹni lójú a máa dání nù ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó kọ́ àwọn ẹni àná máa ṣe, Ọlọ́run máa ṣe kọ́ àná máa ṣe lẹ́ẹ̀kan sí.
Àmín.
Ọkùnrin kan ní já rajulun ila Uthmana fa'athna alayhi fi wajhihi. Wọn lọkùnrin kan ó wá bá khalifa kẹta, èyí Usman bun Affan. Ńgbà ọkùnrin náà dọ́dọ̀ rẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí kì í bá Usman àlọ́ pé lẹ́dàá, náwó náwó àgbà ni ẹ, kò sírù rẹ, àmọ́ ẹlẹ́ni ní báńkì ní sàlọ́kan ọ̀jọ̀ kan. Qala fajala al-Miqdad bun al-Aswad yakthu fi wajhihi turaba. Àwárí kan nínú àwọn tí ń bẹ pẹ̀lú ẹjọ́ náà ní Miqdad. Ǹjẹ́ kí ni Miqdad ó ṣe? Ó bá lọ bu yẹ̀pẹ̀, ló bẹ̀rẹ̀ sí dàlú ọkùnrin náà ní dàsí lójú pé gbàdá ẹ̀dá sọ̀hún, ó ní kásòkásò gbogbo alákòóbá wọn ń da ẹ̀pẹ̀ sí lójú. Làwọn ẹni kí ló dé tó ń da ẹ̀pẹ̀ sí lójú? Ebi ń kí Usman ni ó mà pé oníṣẹ́ dáadáa ni. Ó ní ẹ̀ṣẹ́ ẹ fẹ́ gbọ́, amarana Rasulullahi sallallahu alayhi wa sallam idha laqayna almaddakhina an nakhthwa fi wujuhihim turaba. Arábìnrin yọkíyọ́ tá a bá bá alágbàkó kan pàdé, tó bá bẹ̀rẹ̀ sí ní kì wá tí ń yìn wá, arábìnrin ẹ̀ tọ́ bọ́ọ̀lù yìí pẹ̀pẹ́ máa wọ́n àti wọn lójú, torí wọ́n fẹ́ daṣẹ́ inú lọ́dọ̀ Ọlọ́run ni, wọ́n fẹ́ kó báyìí ni, ẹ dá ìpẹ̀ mọ́ wọn lójú. Torí ìdí eléyìí, ẹ̀kọ́ ní tànàbí tó kọ́ àwọn sàábé ìjọ́hun pé ẹ mọ́ gbà kí wọ́n máa kì í, kí wọ́n máa sàyìn o. Ẹ wo ní olónìí nísìn, olówó tí bá ń náwó, bí ìmáàmù bá máa yìn kí wọ́n máa ṣàdúrà fún ní gbangba, yóò máa dàbí pé wọn ò pọn alẹ́ ni. Gbogbo àwọn ará ẹ̀sìn lọ́wọ́, àwọn atọ́ ẹ̀sìn ṣe, bá a bá máa kì wọ́n, yóò máa dàbí pé wọn ò pọ́n àwọn lé. Anábì ló sì ti ní jọ́kíjọ́ tẹ́ ẹ bá rẹ́ni pọ́n yín lé, ẹ wọ́n ìpẹ̀ sí lójú kó má bàa ṣe bẹ́ẹ̀ mọ́. Torí ìdí eléyìí, àdúrà tá nàbì kó àná láṣẹ: Allahumma ati nufusana taqwaha.
Àmín.
Wa zakkiha anta khairu man zakkaha.
Àmín.
Anta waliyuha wa mawlaha. Ọlọ́run wò fún ẹ̀mí wa ní ìbẹ̀rù rẹ, ìpáyà rẹ, tí ó lè já sìn rẹ Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lẹ́yìn náà, wá fọ gbogbo ẹ̀mí wa má kó mi gbogbo pálapàla, fọ má kó mi gbogbo dọ̀tí. Ìwọ náà lọ́ba tó lè fọ ẹ̀mí wa má kó mi gbogbo àwọn àrùn kárùn èyí tí ń tẹ̀lé ọwọ́ àṣetáni wá tí ń bani níṣẹ́ jẹ́. Torí náà, anta waliyuha, tá ń lẹ̀mí wa náà tẹ́lẹ̀, ibi wọn náà ló lẹ̀mí wa, wọn náà ni olólùfẹ́ mi wọn, ó wù ẹ́ ló ṣe wá bó ṣe ṣe wá. Anta mawla, wọ́n sì ná aláṣẹ rẹ̀, àṣẹ tó bá pa fún ẹ̀mí wa iná ni ó tẹ̀lé. Dáadáa ṣíṣe àṣẹ rẹ̀ látọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó kọ́ gbogbo àmọ́ ṣe.
Àmín.
Wala hawla wala quwwata illa billahi. Àwọn àpèjúwe la mú wáyé asọ̀tà nàbì níbi ànábì dáadé tí kì í jọra ẹ̀ lójú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ la sọ ti Abubakar, a sì sọ ti Umar. Àwọn apàdà lọ́dọ̀ ọkùnrin ni èyí tí wọ́n ń pè ní Amuru ọmọ As. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ó dáa pípọ̀ kí à ń bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Sábẹ́ ànábì yìí tá ń pè ní Amuru, nígbà ọlọ́jọ́ dé bá tí ń palẹ̀ máa ti kó láyé, Wọ́n bá alẹ́ fàbákà, wọ́n bá alẹ́ ní ti ń sunkún ni.
Allah.
Ọmọ rẹ̀ tó ń bí ọmọ náà, wọ́n sọ fún pé ya abatahu siflana al-mauta.
Allah.
Báà mi, ẹ máa ń lọ ní, ẹ ń lọ ní, ẹ̀yin lẹ́ ń kú lọ yìí, kẹ́ ẹ tó fi wálẹ̀, ìbéèrè tí mo ní tí ń bi ni pé ẹ bá wa ròyìn ikú náà, bẹ́ẹ̀ ṣe ń kú lọ yìí, báwo lọ̀rọ̀ kú náà ṣe jẹ́? Ẹ ròyìn ikú fún wa káà náà lè ní ìbẹ̀rù Ọlọ́run lẹ́mìí.
Allah.
Bàbá ní ha ya bunayya, irọ́ ọmọ mi o, alimautu a'zamu min an yusafa.
Allah.
Ah, n tó ní ìròyìn rẹ̀ fún èyí tó tóbi pípọ̀ ni, ẹnu mi kéré pípọ̀ láti ròyìn bí ọ̀rọ̀ kú ṣe jẹ́.
Allah.
Níbo irú mi kọ́ ló lè ròyìn ikú, ikú lágbára jù bẹ́ẹ̀ lọ. Torí náà, àlàyé tí n kà sọ fún wa ni pé làkà anna ala katifi jabala rọdùwà, bí gbà pé bí mo ṣe ń kú lọ yìí, bí gbà pé wọ́n gbókè rọdùwà yìí, wọ́n ní lára àwọn òkè ńláńlá ni ń bẹ ní ìlú Madina.
Allah.
Wọ́n wá gbókè náà bí gbà pé wọ́n gbé léèjìká tòun lérí ni.
Allah.
Kíyàn gbó odidi òkè báyìí kó gbé léèjìká ọmọ ènìyàn.
Ọbẹ̀ pa ni.
Òkè tí wọ́n gbé sérí ilẹ̀ gan, tí ilẹ̀ gan mọ̀ pé òun gbé nǹkan rò, kí wọ́n á gbé jù sérí èjìká fọ́mọ ènìyàn.
Allah.
Tí o tún fẹ́ gbọ́ ẹ̀rọ ọmọ mi, àmùrú ń sọ bẹ́ẹ̀ fún un. Wàkánà fi jawfi shawkata awsaj, bí ìgbà pé wọ́n tún wá kó àwọn igi ẹlẹ́gùn, wọ́n kó dà sínú ìfúnfún òun ni, tá àwọn ẹ̀gún ni wọ́n ń fa òun nínú ya.
Allah. Allah.
Kò tán síbẹ̀ o, wákà anna ruhi, ó tún wá dà gẹ́gẹ́ bíi pé ẹ̀mí mi ti ń bọ́ lọ yìí, tukhraju min thaqbi ibratin, bí ìgbà pé wọ́n ń fa ẹ̀mí èmi àmúrí yọ láti inú ihò abẹ́rẹ́, bí abẹ́rẹ́ ṣe kéré nì, kí wọ́n fẹ́ máa fa ẹ̀mí èèyàn lọ gbanú ẹ̀. Wa ka'anna samaa ittabaqat ala al-ard wa ana baynaha wa ana baynahuma, bí ìgbà pé sámà tó ń wó tẹ̀léra wọn lé òun lérí fún bóun ṣe ń kú yìí, bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ikú ṣe rí. Sánmà tí kìí ṣe sánmà ẹ̀yọ̀kan, sánmà kìíní, sánmà kejì, sánmà kẹta, fi kárí méjèèje. Ó ní bí gbà pé sánmà Ọlọ́run wó lòun lérí, tóun sì ń bẹ láàrin méjì wá.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni ló wí, ló wá dojú, ó bá kọ́ ẹ̀yìn sọ́mọ rẹ̀, ó dojú kọ ògiri tí ń bẹ níbi tí wọ́n gbé síjọ́ náà, lẹ́yàbùkíyàbùkà murran, láti fẹ́ sun dẹ̀ndẹ̀kún, ẹkún ìbànújẹ́, ẹkún pé kí lòun lọ bá pàdé lọ́dọ̀ Ọlọ́run, ẹkún tó korò.
La ilaha illallah.
Òun lòun lọ yìí, kí lòun lọ bá pàdé? Iṣẹ́ olóore mélòó lòun ṣe? Dáadáa mélòó lòun níwájú Ọlọ́run? Àwọn ẹni tí wọ́n ní nǹkan tí wọ́n lè fi ṣe fáàrí, àwọn ni wọ́n ń sunkún tí wọ́n ń kó láyé, wọ́n ń dágbére fáyé yìí. Ọmọ rẹ̀ wá tẹ́wọ́ lẹ́ni tí wọ́n ń ṣe àwòrán ọkàn fún bàbá rẹ̀, lẹ́ni tí ń dábàá rẹ̀ sí. Ọmọ rẹ̀ ní ìrẹ́ bá mi o, anta min ashabi rasulillah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ìwúlẹ̀ ń sunkún sí, ìwúlẹ̀ ń banújẹ́ sí, ẹgbàgbé ni àbẹ́ nǹkan yìí. Ẹ jẹ́ kan lára àwọn sàábẹ́ ànábì Muhammad dáadáa tí ipa yín ò lè parẹ́. Amma fatahta misran, abẹ́ nǹkan ni tẹ́ jagunjagun, tẹ́ ṣẹ́gun ìlú Misra tó fi di ìlú mùsùlùmí, láti rí ọwọ́ yín ní Ìsìláàmù fi wọ ìlú Misra. Ẹ̀yin lẹ gbà wọ́n là, lẹ gbà wọ́n lẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn ọ̀tá ẹ̀sìn. Ẹ̀yin lẹ ṣe ìjà sípayá rẹ̀. Amma jahadta fi sabilillah, mélòó mélòó òkúta ẹja sójú ọ̀nà Ọlọ́run, ó wá dọjọ́ ìnílẹ̀ tó ń sunkún, lẹ́ ń banújẹ́, kí ló fẹ́ fẹ́ yìí ni? Fayakul nbẹ ni ní àmúrú ọmọ as kọlọmọba yọnu sí.
Àmín.
Ó dá ọmọ ẹ̀ lọ́wọ́ ní àbùnà yìí, irọ́ ọmọ mi o, laqad ishtu marahila thalathin. Ṣó o fẹ́ bọ̀rẹ̀ ọmọ mi? Ìgbésí ayé mi, bá a bá fẹ́ pín ìṣẹ̀mí mi láyé, á pín sọ́nà mẹ́ta.
Allah.
Àkọ́kọ́, laqad kuntu akhrasa an-nasi ala qatli rasulillah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ó ní ìrọ̀ ọmọ mi, jẹ́ ìran létí ìgbà kan mà ti kọjá jọ pé nínú àwọn tí ń ṣojú kòkòrò àti pa ní Muhammad, òun jẹ́ kan lára wọn nígbà kan. Fàyàwó ilẹ̀táwù tí tòun ò bá ti bá òun, ẹ bá ti bá òun dárò, law mittu fi dhalika alwaqt, kó lọ jẹ́ àsìkò tóun xẹ́tà nábì ni lòun bá lọ tí lòun bá gbẹ́mìí mi, lòun ti kú. Bóun bá ti kú lásìkò tóun lé bú ànábì lẹ́gbàá tóun ò tí ì gba ẹ̀sìn, tòun ti bá òun, tòun ti yíwọ́.
Bẹ́ẹ̀ni.
Alùfẹ́ wọn lu kísà sóhun lára láwọn àsìkò yìí. Àmọ́ òun wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó wà ní thumma hadani Allah, Hadani Allahu fakana Rasulullah sallallahu alaihi wasallama ahabba an-nasi ilayya. Ó wá wọ Ọlọ́run sàtíà, Ọlọ́run náà wá fọ́nà mọ́ òun, oníkóhun gbẹ̀sìn, òun wá dẹni tó ànábì, òun fẹ́ràn ànábì ju gbogbo èèyàn lọ. Ó wá ní wàláhì, ìrọ̀ ọmọ mi ṣo fẹ́ gbọ́, mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run búra, ma kuntu astati'u an amla ayni min wajhihi haya'an minhu. Láti ìgbà tóun ti wá gbà fọlọ́run, tóun gbà fún ànábì, ojú a máa ti òun, òun ò lè gbójúgbóyà kóun wá lajú òun lẹ̀ báyìí, kóun fi wo ànábì látòkè délẹ̀ níbi ìtìjú fún àwọn àràkàrà tóun ti dá ọwọ́ kóun ò tètè gbà fún. Kí ní ẹ̀ máa ń jẹ́ ìtìjú fóun, kì í lè jẹ́ kóun wo ẹ̀yìn ojú Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Wàláhì, ìrọ́mọ mi, àní mo tún fọlọ́n búra, law sa'altumuni an asfahu al'an, bóun ṣe jẹ́ sábẹ́ ànábì tó, bẹ́ẹ̀ bá ní kí n ròyìn bá ànábì ṣe rí, mọ́sítàtọ́ àtù mẹ́wàá òun ò tó bẹ́ẹ̀, òun ò lè ròyìn bá ànábì ṣe rí, nítorí òun ò lè wo ẹyin ojú ànábì má láti gbà tóun ti gbà fà. Wàláhi ma kuntu amlahu ayni ijlalan lahu, òun yìí lè wojú ànábì nítorí ẹni ọ̀wọ̀ ni, ẹni àpọ́nlé ni, lẹ́ni tóun fi ń pọ́nlé, tóun fi ń fún lọ́wọ́, òun yìí lè ṣíjú wojú Ànábì wa Muhammad Àwọn tí wọ́n ní nǹkan fáàrí lọ́dọ̀ tí wọ́n ò sì ṣe ọ̀kan tó ní.
sallallahu alayhi wa sallam.
Ó wá ní faya laytani mittu fi dhalika alwaqt, lẹ́nu bàtà ànábì ń bẹ láyé tó ń fẹ́ràn ànábì dáadáa ni, tóun yìí lè wojú ẹ̀ pé èèyàn ló dáa tó báyìí. Ó ní yéé kó tiẹ̀ ló jẹ́ gbà náà lọ́lọ́jọ́ bá dé báwọn tọ́lọ́n tó lẹ̀mí ní kágbẹ̀mí tòun. Ìbáwàdà pípọ̀ lè àná á lè àná ladùn ànábì yìí sallallahu alaihi, bóun bá kú lásìkò tá ànábì ń bẹ láyé ni, ọkàn wọn sì balẹ̀ nítorí ànábì ó ṣàdúrà fún un, ànábì ó sì ṣàdúrà fún un pé kóun rí àlìjánnà wọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní kóun gbẹ̀yà náà Muhammad. Ànábì ti lọ ní ilẹ̀ ti dá. Bàbá náà ní thumma takhallaftu ba'da rasulillahi sallallahu alaihi wasallam. Ẹ̀yìn wá gbà náà lọ́kàn fi súnpọ̀ òun lòún fi dé ipò tóun dé, òun náà di ẹni tóun bí aláṣẹ, òun di khalifa. Ayé náà ló wá lu àwọn wájú, lu àwọn lẹ́yìn yìí, ojú kòkòrò níní gbogbo àwọn mìrìnmìrìn ayé, bó ṣe sọ ẹnì kọ̀ọ̀kan wá dà ló sọ ọ́ dà yìí. Ó wá ní tó òun lòun sì ń kú lọ yìí o. Fama adiri ayumar bi ilal jannati awin nar. Ètí ń jẹ́ ìbànújẹ́ fún un, bóun bá ilé dákẹ́ nísìnyí tẹ̀mí náà di wí, ṣé inú àlìjánà ni wọn ò nìkan gbé ẹ̀mí tòun lọ ní àbí nínú náà? Lákìn bàbá náà ní ṣùgbọ́n ọ̀rọ̀ tòun ní ṣùgbọ́n nú indi kẹlímọ́tòn, Ọlọ́run ní gbólóhùn kan tóun tọ́jú tí ń bẹ lọ́dọ̀ tí tóun gbólóhùn yìí, uhaju biha li nafsi inda Allah, òun náà ní gbólóhùn kan tóun ó fi gbára tòun lẹ̀ níwájú Ọlọ́run. Ǹjẹ́ gbólóhùn ní gbólóhùn tí bàbá náà lóhùn gbójúlé yán náà, hiya la ilaha illallah Muhammadu Rasulullah Ó ní gbólóhùn yẹn òun tọ́jú ẹ̀ pẹ̀lú Kẹ́mi òun máa bọ́, pẹ̀lú kóun máa wí, òun tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọgbọgba ní òjẹ́ pẹ̀lú gbólóhùn yẹn, bóun bá wí, kò ní burú fóun lálẹ́ kìámà, kò lóun bá nàbí lògbà, kò lóun jẹ́gbá, kò lóun jáwo láwọn ẹni tí wọ́n ní nǹkan fáàrí.
sallallahu alayhi wa
Bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni bàbá náà sọ, thumma qubida ala la ilaha illa, ó sọ bẹ́ẹ̀ pẹ̀lú kọ́mọ ní la ilaha illallah Muhammadu Rasulullah, lẹ́mí ẹ̀ sì di pín.
Allahu akbar.
Ọ̀rọ̀ wa ní irú àwọn ẹni bẹ́ẹ̀, yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah wa yudhillu Allahu zalimin wa yaf'alu Allahu ma yasha.
Billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah.
Gbogbo àwọn ẹni Ọlọ́run láwọn ẹni tí gbàgbọ́ Ọlọ́run ọba jòkó lẹ́mìí wọn dáadáa, tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n gbà Nábì wa Muhammad gbọ́, tí bẹ̀rù Ọlọ́run ọba ó mú láyà àwọn irú àwọn ẹni bẹ́ẹ̀, ọjọ́ tí wọ́n kò láyé, Ọlọ́run a máa fi ahọ́n wọn lé náà pẹ̀lú kọ́lọ́run kó wá ní kí gbólóhùn la ilaha illallah kó rinlẹ̀ lẹ́mìí wọn.
Sallallahu alayhi wa sallam.
Irú wọn ni wọ́n rí gbólóhùn ní ìsọ̀tá tó kò láyé.
Yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya.
Ọlọ́run ní máa ń fúnrú wọn.
Fún wọn sọ níjọ́ ọgbẹ́ nítorí ànábì ti wí láti gbà tí ń bẹ láyé, man kana akhiru kalamihi la ilaha illallah dakhala aljanna. Ẹni Ọlọ́run bá ní kó jẹ́ gbólóhùn la ilaha illallah ló wí gbẹ̀yìn, àlìjáná ó sílẹ̀ fún ẹni bẹ́ẹ̀, ó ń tọ̀hún yóò rí àlìjáná wọ̀. Báyìí ni sàbí ànábì dáadáa àmúrò ọmọ as bó ṣe wí nìyẹn. Lọ́lọ́run fi ní bẹ́ẹ̀ làwọn Ọlọ́run a máa ń fi ahọ́n wọn lélẹ̀ pé kí wọ́n rí gbólóhùn yẹn sọ nígbà tí wọ́n ń bẹ láyé àti nígbà tí wọ́n bá kúrò láyé.
ويضل الله الظالمين.
Ṣùgbọ́n àwa tá a kù tá a jẹ́ alábòsí èèyàn ni wá. Àkọ́kọ́, àníṣe olóore kan kó wa náà ló mọ ibi tó
tó kù sí, masha Allah.
Òkùnkùn ò sì ní kùn kó nínú kó má manú.
Bẹ́ẹ̀ni.
Kí lèmi ìrànjẹ́ ń gbéṣe nínú òkùnkùn? Ìwà wo la jọ ń hù sí àwọn èèyàn? Alábòsí èèyàn ni mí, alábòsí èèyàn ni wọ́n náà.
ويضل الله الظالمين ويفعل الله ما يشاء.
Ọlọ́run kó fọ́nà mọ̀ wá. Ara Ọlọ́run ni pé kọ́lọ́run kó sì máa sí gbogbo àwọn alábòsí èèyàn, kó máa sì wọ́n lọ́nà.
Allah.
Lópin ìgbà tá a bá ti ń bẹ lábẹ́ àsíá ànábì wa Muhammadu, kọ́lọ́run kó ṣàlékún mọ̀nà fún wa. Ọlọ́run náà sì lọ́ba tí máa ń ṣe tó wù, tí máa ń ṣe tó fẹ́.
Allah.
Ọlọ́run kó ṣàlékún ìgbàgbọ́ wa. Gbogbo àwa tá a pera wa ní bàbàrà, tá a ń jọra wa lójú.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo wa náà la mọ ibi tá a kù sí.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ṣẹ̀ jọ ni wá, alábòsí ni wá, Ọlọ́run kó tún wa ṣe.
Àmín.
Àyùrá zọ́ọ̀lìmù mahalan antabẹ̀lẹ̀ hákìmí gírùn kúlù máa stanzabuta min jawri katazibun wa jamurun.
أيها الظالم مهلا.
Ẹ bàbá mi tó ń pe àpè mára gbogbo rẹ ayé yìí, tó ní o da o níbi tó kù sí, tó ní kò sírú rẹ, kò sẹ́ni tó bẹ̀rù Ọlọ́run tó ọ, kò sẹ́ni tó lọ́lá tó ọ, kò sẹ́ni tí náwó àdínì tó ọ.
Allah. أيها الظالم مهلا.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ.
أنت بالحاكم جر.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ. Ọlọ́run náà lọ́ba tí máa ń dájọ́.
Allah.
Ọlọ́run náà sì mọ̀ ẹ́, ó mọ ibi tó kù sí.
Allahu akbar.
Ó mọ̀ pé èmi rẹ̀ àjọ da ká má pera wa ní bàbàrà fọlọ́run.
كل ما استعذبت من
Kólú máa stans dábùtà mi ń já orí kàtà zíbùn wàjámù. Gbogbo gbádùn fìkìfìkì tá à ń lò láyé, àwọn gbádùn tá à ń jẹ, tá a mọ̀ pé Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, tẹ́ pọ̀lú ẹ̀, àbòsí la fi ń ṣe. Àbòsí tá à ń ṣe pẹ̀lú àwọn èèyàn nítorí pé Ọlọ́run dá wa lọ́lá, à ń fọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú bá a ṣe fẹ́. Gbogbo kìíníyà òjòrò là ń ṣe, àbòsí là ń ṣe.
ليس
Lẹ́yìn abá sì wá ń ṣàbòsí, ìyà ń bẹ fún kódà iná Ọlọ́run tí yóò kẹ̀ tí ń po tí ń mí iná máa mí jáàná máa sì máa pò hẹ́ẹ̀.
Naam. Allah. Allah.
Èèyàn kéèyàn tí yóò ṣiṣẹ́ rẹ̀ tí ń sì ń pera rẹ̀ ń bàbàrà, irú wọn lọ́lọ́run pèsè rẹ̀ lẹ̀ fún.
ليس يلقى دعوة المظلوم دون الله ستر.
Ìwọ tó ń ṣàbòsí, má rò pé gàgá kan ń dí ẹ lọ́wọ́ tí ò jẹ́ káàbòsí tó ń ṣe kó má kàn sọ Ọlọ́run. Irọ́ ló pa.
فخاف.
Gbogbo ń tà ń ṣe pátá, Ọlọ́run ò sì gba alábòsí láyè.
Allah.
Bẹ́ẹ̀ lẹni aṣàbòsí fún òní ṣàdúrà kọ́lọ́ mọ́ yàrá gbà á.
Allah. فخاف الله.
Fàkàfì lára fàmà yàkàfà lè rí mi ní òṣèrò. Ìrẹ bàbá mi alábòsí tó ń pera rẹ ní bàbára, èyí tó kàn ní pé fàkàfì lára èmi rẹ ká bẹ̀rù Ọlọ́run. Fàkàfì lára ìbẹ̀rù Ọlọ́run ó dọ̀wọ́ ọkùnrin wa, ó dọ̀wọ́ obìnrin wa.
فما يخاف عليه
Lè rí mi ní òṣèrò. Kò sí nǹkan kan tá a lè rí gbé pamọ́ sọ́lọ́run. À ń lo àwọn èèyàn ní jìbìtì pẹ̀lú ìpera wa ní wòlíì. À ń lo àwọn èèyàn ní jìbìtì pẹ̀lú ìmọ̀ wíwìkúwì pé à ń bọ́ lọ́hùn nájú. À ń lo àwọn èèyàn ní jìbìtì pẹ̀lú ká máa ní sánmà, àwọn sánmà, àwọn oláwùn máa fún ránṣẹ́. Gbogbo àwọn nǹkan ní jìbìtì là ń lò fún àwọn èèyàn.
يجمع الظالم والمظلوم بعد الموت حشر.
Bó o bá wá ń sakọ tó ń pera rẹ ní bàbàrà, tó ń pera rẹ ní tó jẹ́, wá rántí ijọ́ pàdé tọ́lọ́run ọba yóò pa alábòsí àti ẹni àbòsí pọ̀, tọ́lọ́run wá ṣèdájọ́ láàrin wọn ọjọ́ náà
بعد الموت حشر.
Tó jẹ́ pé lẹ́yìn ikú ìpàdé máa ń bẹ láàrin mi àtiwọ́ tá a kúnlẹ̀ rojọ́ ń ta ṣe láyé.
حيث لا يمنع سلطان ولا يسمع عذر.
Ọjọ́ náà lọ́jọ́ tó ṣe pé kò sí aláṣẹ kankan bì kan àfi Ọlọ́run. Ọlọ́run náà lọ́ba aláṣẹ.
Allah.
Ọlọ́run náà lọ́ba alágbára.
Ọba ayé kò ní rí ọba jẹ́ńjọ́ yìí.
Allah.
Gbogbo wa gbá àwọn olùlẹ́ni níwájú Ọlọ́run. Ọlọ́run tó wá ní mí náà lọ́ba tó ní ọba ayé.
Allah.
Ọlọ́run tó ní mí iná lọ́ba tó ní gbogbo ìran èèyàn yáyá. Àṣẹ ọjọ́ náà, Ọlọ́run náà lọ́ba tí ó pàṣẹ wàhálà yóò sì máa Kò sí àwíjàre kankan fẹ́ nìkan tá a fẹ́ sọ tá ẹ̀ mérí bọ́ níwájú Ọlọ́run.
يسمع عذر.
Ẹja tilẹ̀ ayé ṣe dáadáa.
أو ما ينهاك عن ظلمك موت ثم قبر.
Ẹ bàbá mi, rẹ ìyá mi, ìbẹ̀rù Ọlọ́run ọ̀dọ̀ ọwọ́ wa kátẹ́ ẹ̀ máa rántí ọjọ́ kú pé àkúnjọ kan lẹ́yìn ikú sàárè sì ń bẹ́ẹ̀. Ṣé ikú àti sàárè kò tó ní ìbẹ̀rù fún wa ní pọ̀lú irọ́ tá à ń pa mọ́ ara lára tá a pera ní bàbàrà fọmọ aráyé?
بعد ما فيه من الأهوال فيه لك زجر. بعد ما فيه من الأهوال فيه لك زجر.
Jẹ́ kí gbogbo àwọn tí ń bẹ ntójú èèyàn ń rí lọ́jọ́ kú àti ntí ojú àwọn èèyàn tún máa rí lẹ́yìn ikú jẹ́ ó tó ní wàásí fún ẹ̀mí rẹ̀, kó jẹ́ ntí ó lè wá sá kó ń bi ìjọra ẹni lójú, kó ṣe wá ní tí ó lè wá jìnnà sí gbogbo àwọn wọ́nranwọ̀nran sísọ.
Allah.
Ṣé kí àwọn nǹkan wọ̀nyí, kí ni a fẹ́ rí lọ́jọ́ kú, kí láà máa wá rí lẹ́yìn ikú, àti pé kí ni tá a fẹ́ lọ bá pàdé wọn yọ Ọlọ́run, ó tó ní tó yẹ ká fi bẹ̀rù Ọlọ́run.
بعد ما فيه من الأهوال فيه لك زجر.
Àwọn jìnnìjìnnì. Àwọn ọ̀wárìrì tí ó máa bẹ lẹ́yìn ikú, ó tó ní tí ó gbọ́dọ̀ máa dẹ́rù bá wa tí ó lè wá sá.
بعد ما فيه من الأهوال فيه لك زجر.
Àfi Ọlọ́run. Àfi Ọlọ́run. Ọlọ́run má ṣe wá ní ẹni tí a máa jọra lójú.
آمين.
Ká sì má máa bẹ ẹnu ẹni tá a máa ní àwa la dáa tán.
آمين.
Ẹni tó dáa tó lè ṣe nǹkan fáàrí pò ń da ẹkún ló sùn títí èkó láyé.
Wallahi. Bẹ́ẹ̀ni.
Kí wá ní tèmi àti tiẹ̀? Ìjọsìn tá à ń ṣe tá a mọ̀ bọ́lọ́hún gbà bí ó gbà, Ọlọ́run dákun má ṣe ṣe ní nǹkan àtẹ́wọ́gbà lọ́dọ̀ wa.
Àmín.
Gbogbo ibi tá a bá kù sí, ẹ̀yin bàbá wa, ẹ̀yà wa, Ọlọ́run ó yà á fi wa o.
Àmín.
Ọlọ́run ó tẹ́wọ́ yóò fi gbígbàdúrà fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Èyí tó ti da nọ́ọ̀rọ̀ wa yóò túnbọ̀ máa dá àfikún.
Àmín.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run yóò bá a ṣàtúnṣe rẹ̀.
Àmín.
Àtẹ̀yìn àtàwọn, Ọlọ́run jẹ́ àròrè, yóò jẹ́ àsọ̀rẹ̀, yóò wá jẹ́ àrí ibi rẹ̀ gbé ká. Ọlọ́lá hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Tó àtọ̀rọ̀ fún àwọn bàbá wa ṣètò sáni, bàbá dáadáa, àlékún kẹ́, àlékún gẹ́, Ọlọ́run bá wa ṣe fún wa.
Àmín.
Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, bàbá wa Al-Khalifa Ahmadul Fatih, Ọlọ́run bá yọ́nú sí wọn, fi kárí gbogbo àwọn àfáà wa náà tí wọ́n ti lọ.
Radiyallahu Àmín.
Ẹ̀mí àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, wàhálà tí wọ́n ṣe lójú ẹ̀nà Ìsìlámù yìí, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n yè tí wọ́n tọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n tara rẹ̀ rí àánú rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́lá ìlà àlá. Gbogbo àwọn àfáà wa tí wọ́n á ṣẹ́kù, pàápàá jùlọ ní yàrá wa ní Markaz lọ́hùn, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa àgbà, àwọn dòkítọ́rọ̀ Abdulhamid, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún wa.
Àmín.
Àwọn àfáà wa àgbà tí ó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe wàhálà tí wọ́n ń lédi wa nínú ètò wáàsí wa yìí, bàbá Alhaji Abdulrahim Dr. Sheikh Thani, Ọlọ́run ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá ọba tí ń kún wọn tí wọ́n ń rí tò tí ó dàrú mọ́ wa lọ́wọ́ lánàá, Ọlọ́run níjọ́ dàrú mọ́ wa lọ́wọ́ lónìí.
Àmín.
Àwọn Alhaji wa náà tí wọ́n á dúró pé kí iṣẹ́ Ọlọ́run kó máa gba ṣíṣe, gbogbo àwọn Alhaji tí wọ́n ń jẹ́ ọmọ bàbá wa Sẹ́fùdínà Àríkọ́ṣe, Ọlọ́run bá kún wọn, ràn wọ́n lọ́wọ́, àránṣẹ́ rẹ̀ Ọlọ́run bá mú bá wọn, bàbá Alhaji Abdulrazak àtọmọ ìyá wọn Haji wa Musa àti gbogbo àwọn ẹni tó tún kù, bàbá wa Abdulmujib àti gbogbo àwọn yòókù wọn, Ibrahim, Ọlọ́run bá alákèésí wọn, má jà máa padà sí ibú. Bẹ́ẹ̀ la tọrọ fún tẹkinísíẹ̀nù wa, Ọlọ́run wà á dó tòun náà. Gbogbo àwọn ẹni tí wọ́n ń dúró pé kí iṣẹ́ Ọlọ́run kó máa gba ṣíṣe, àránṣẹ́ Ọlọ́run.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.